Mọ̀jàlá dé o, ẹ jẹ́ ń wí tèmi, ọ̀rọ̀ ń gbé mi nínú, inú ti kún, ẹ jẹ́ ń sọ̀rọ̀ kára ó fúyẹ́. Ibi ẹ bá wa dé rèé, tọmọdé tàgbà ló ń ké awíwíwí, akékéké, ayányányán. Ariwo tọmọdé tàgbà yìí ò tiẹ̀ ka yín lára. Igbe wa, ìnira wa, kíkẹ́ wa ò kàn yín rárá rárá. Àwòmọ́júlẹ̀ ń wò wá, ìjọba Nàìjíríà. Buhari, kí ló dé tó yẹ létí kún? Ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, kí ló ṣe ọ́ ń dán? Kí ló ṣe ọ́ tó ya létí lápá tó fẹ́ gbọ́n tá ń wí? Ìrora mẹ̀kúnnù ọ̀já mọ̀ nǹkan kan síjọba wa. Bámúbámú ni mo yó ni wọ́n ń bá kiri, wọn ò mọ̀ pé bí ń pọ́n mẹ́lòmíì. Buhari o, ojú rẹ̀ máa tó já a. Ẹ̀yin ọmọ Yorùbá àríjẹ ní mọ̀dàrú, ojú yín máa tó já a. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè, tẹ́ ẹ wà nípò, tẹ́ ẹ rípo yín fi ṣàǹfààní fọ́mọ Yorùbá, ojú yín máa tó já a. Ẹ̀ ń fẹsẹ̀ sílẹ̀ palàpalàpá, ẹ máa tó kàbùkù. Àtúnwá ní alanu kótó ká sọ bí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, ìbọn lẹ́fà yọ. Ẹni ká mórí wá, ẹ lọ ká Sunday Ìgbòho mọ́lé, ẹ bà dúkìá jẹ́ rẹpẹtẹ, ẹ kó àwọn ẹni ẹlẹ́ni ní pápámọ́ra, ẹ sọ wọ́n sátìmọ́lé, ẹ tó podidi èèyàn méjì. Buhari àtijọba rẹ̀, kí ló dé o tẹ́tọ̀ ọmọnìyàn ò jọ yín lójú? Kí ló dé náà? Kí ló dé náà tẹ́ ẹ yọ nínú burúkú? Màálù ṣe pàtàkì sí yín jọmọ èèyàn. Mo ti ní mi ò ní sọ̀rọ̀ tẹ́lẹ̀ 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 rí, ṣùgbọ́n ẹ ti tọ́ kánírù, ẹ sì ti kan róró. Èmi Mọ̀jàlá dé anípọnláyà bí ìrà, ẹni ń bẹ lọ́hùn yìí bẹ́ẹ̀ yẹn lọ́rọ̀ tèmi. Mo máa tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa àwọn ọ̀jẹ̀lú.